Aláròye máa wí o.
Kí ló máa ń ṣàwọn èèyàn Tinubu yìí ná? Àwọn èèyàn kan kóra wọn jọ, wọ́n ní wọ́n fẹ́ẹ́ fẹ̀hónú hàn lórí wàhálà ebi àti ìṣẹ́ àtìyà tó ń bá gbogbo ọmọ Nàìjíríà jà báyìí. Wọ́n láwọn ó pariwo ìjọba yìí síta lórí ohun tí wọ́n ń ṣe tí kò dára. Ọ̀rọ̀ náà dà bíi pé gbogbo èèyàn ló fara mọ́ ọn, nítorí kò sẹ́ni tébi ò pa báyìí, kò sẹ́ni tíyàn ò mú, kò sì sẹ́ni tí ó lóhun tó wà nílẹ̀ yìí kò kùn ún, bó tilẹ̀ jẹ́ pé ó káwọn kan jáwọn mí-ín lọ. Nǹkan le koko fọ́gọ́rọ̀ọ́ èèyàn bá a bá ti yọwọ́ àwọn olóṣèlú àtàwọn tí wọ́n ń bájọba ṣiṣẹ́ nìkan. Ohun tó sì burú ni pé ìnira náà ò dínkù, lójoojúmọ́ ló ń le sí i. Kò sáràlú kan tó lè sọ pàtó ìgbà tí kinní náà ó dínkù, nítorí kàkà kéwé àgbọ̀n dẹ̀ ní líle ló ń le koko sí i. Ohun tíjọba ń sọ ni pé káwọn aráàlú ṣe sùúrù fáwọn, nǹkan ó dáa. Ṣùgbọ́n ìjọba tó ń sọ pé káwọn aráàlú ṣe sùúrù yìí, ìṣọwọ́jayé àwọn tí wọ́n wà níjọba pẹ̀lú àwọn ọmọ àtàwọn èèyàn wọn kò fi hàn páwọn nípìn kankan nínú ìnira tó ń báráàlú. Ní gbẹdẹmukẹ làwọn wà tí wọ́n ń jayé ọba, àwọ̀ ọ̀yà kan ò sì sí lára wọn bíi tàwọn aráàlú. Àìpẹ́ yìí ni wọ́n pariwo ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tuntun táàrẹ Bọ́lá Tinubu ṣẹ̀ṣẹ̀ rà fúnrìn àjò tààrẹ. Owó tí wọ́n sì ń dárúkọ lórí báàlúù náà tó láti fi ṣe nǹkan gidi fáwọn èèyàn wa àtàwọn irú ìnáwó ìyà ò jẹ mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó ń báwọn aráàlú nínú gan-an rèé tí wọ́n sì ń sọ páwọn ò fẹ̀hónú hàn, àwọn ó jáde ṣèwọ́de kíjọba yìí lè mọ̀ pé lóòótọ́ lára ń ní àwọn mẹ̀kúnnù, ìyẹn tó bá ṣe pé wọn ò mọ̀ tẹ́lẹ̀. Ohun tí wọ́n ń múra rẹ̀ rèé táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í gbọ́rọ̀ náà kiri. Àmọ́ kàkà kí Tinubu àtàwọn èèyàn ẹ̀ sáré wọ́nà àtúnṣe, kí wọ́n tètè wo ohun tí wọ́n ó ṣe tára fi lè tùlù, ọ̀nà tí wọ́n ó gbà tí nǹkan ó fi dẹrùn fáwọn èèyàn, ọ̀nà ìbanilórúkọjẹ́, ọ̀nà láti fẹ̀tẹ̀ sílẹ̀ máa pa làpálàpá ni wọ́n ń gbà. Wọ́n fọ̀rọ̀ gidi sílẹ̀, wọ́n ń wá àwáwí asán kiri. Ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ Tinubu gbégbèkúgbèé kan jáde, ó láwọn tí wọ́n fẹ́ẹ́ ṣèwọ́de náà fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin ìlú ni, pé wọ́n fẹ́ẹ́ fi tipátipá gbàjọba lọ́wọ́ Tinubu, pé wọ́n fẹ́ káwọn sójà wàá lé Tinubu lọ ni. Ó láwọn ọmọ Ibo tí wọ́n wà nídìí ìwọ́de EndSARS lọ́jọ́sí náà wọ́n tún fẹ́ẹ́ kóra wọn jọ yìí, àti pé Peter Obi àtẹgbẹ́ Labour ló wà nídìí ẹ̀. Ọ̀rọ̀ ìbànújẹ́ gbáà ni, ọ̀rọ̀ tí í mú káwọn aráàlú máa ṣépè fáwọn tí wọ́n ń ṣèjọba ni. Béèyàn ò bá sì jẹ́ ní èpè lóòótọ́, òun náà ò ní sáwọn irú ọ̀rọ̀ báyìí jáde. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n ṣètò ìwọ́de tó fẹ́rẹ̀ tí Nàìjíríà ṣubú ní 2012 o. Ìwọ́de Save Nigeria tí wọ́n ṣe fódìdí ọ̀sẹ̀ kan ní gbogbo ìlú fi ń ró rògbòrògbò, táwọn aráàlú ò lè jáde, tèrò pọ̀ pìtìmù. Owó epo bẹntiróòlù tí wọ́n gbowó lé ni wọ́n fi kẹ́wọ́, òun náà ni wọ́n sì fi bẹ̀rẹ̀ ìwọ́de náà. Àmọ́ ńgbà tí wọ́n ṣe é débì kan, wọ́n ní kí Jonathan fìjọba sílẹ̀ ló máa dára jù lọ. Kódà Muhammadu Buhari jáde, Tinubu yìí ṣàtìlẹ́yìn fún wọn, Túnde Bákàrẹ̀ ló ṣáájú wọn, àtàwọn míín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tọ́rọ̀ náà fẹ́ẹ́ le jù, kíá ni Jonathan sáré dówó epo náà padà sẹ́yìn, tó sì gbóhun táwọn èèyàn yìí ń sọ. Gbogbo ìlú ló fẹ́ràn wọn nítorí lásìkò ìnira ni wọ́n jáde ìrànlọ́wọ́ fáráàlú. Ohun yìí kan náà làwọn èèyàn kan wàá múra láti ṣe yìí, ṣùgbọ́n táwọn tí wọ́n wà níjọba bẹ̀rẹ̀ ìsọkúsọ, tí wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́, tí wọ́n ń halẹ̀ mọ́ wọn kí wọ́n lè káwọn ọlọ́pàá jáde láti wàá mú wọn, tàbí kí wọ́n lè fi sójà pa wọ́n bí wọ́n ti ṣe lọ́jọ́ kìíní ní Lẹ́kì. Lásìkò ìnira báyìí, irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn èèyàn tó ń ṣèjọba yìí ò dáa. Bẹ́ẹ̀ bá gbáàyàn létí, tẹ́ ẹ já léèékánná, tẹ́ ẹ kó lẹ́gba tí ó sọ̀rọ̀, ṣé ẹ tún ní kó má fẹnu ẹ̀ sunkún ni nígbà tí kì í ṣẹnu yín ló fẹ́ẹ́ lò? Àti pé ohun aburú ni nígbà tíjọba fúnra ẹ̀ bá ń borúkọ àwọn èèyàn jẹ́, tíjọba bá ń purọ́ ohun táwọn èèyàn kò ṣe mọ́ wọn, tíjọba bá ń daráàlú síra wọn, tíjọba bá ń pariwo olè láwọn kan lórí kí wọ́n lè jùkò pa wọ́n. Ìjọba tó bá ń bà àwọn aráàlú lórúkọ jẹ́, tó ń daráàlú síra wọn, ìjọba náà ò fẹ́ràn àwọn èèyàn ẹ̀. Bíjọba kan bá sì ti ń fi hàn pé òun kò fẹ́ràn àwọn èèyàn òun, àwọn èèyàn ìlú pàápàá kò ní fẹ́ràn irú ìjọba bẹ́ẹ̀. Àwọn aráàlú fẹ́ẹ́ fẹ̀hónú hàn nítorí ìyà tó ń jẹ wọ́n, wọ́n fẹ́ẹ́ ṣèwọ́de nítorí ebi tó ń pa wọ́n.
Ẹni tébi bá ń pa nìkan ló lè jáde. Àwọn tébi ò pa kò séyìí tó kàn wọ́n, kí wọ́n jókòó sílé wọn. Bíjọba ò bá sì fẹ́ wọ́de bẹ́ẹ̀, kó tètè ṣohun tí ó faraàlú lọ́kàn balẹ̀ pé ebi ò ní pa wọ́n mọ́, ìyà ò ní jẹ wọ́n mọ́, ayé wọn ó sì dáa ju bí wọ́n ti ṣe wà yìí lọ. Ohun tíjọba Tinubu náà sì gbọ́dọ̀ ṣe nìyẹn. Láti máa halẹ̀, láti máa parọ́, láti máa ṣèké rẹpẹtẹ báyìí, àbùkù ni ó tìdí ẹ̀ yọ ọ́. Kẹ́ ẹ yáa yára yín búrẹ́ẹ̀nì o. Òdodo ọ̀rọ̀ tó wà ńbẹ̀ nìyẹn o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.